Aláròye máa wí o.
Ó mà ṣe o, Isiaka parí agùnbánirò rẹ̀ tán ló jóná mọ́lẹ̀ ní Kwara. Ìwà àìbìkítà àti àìka-nǹkan-sí iléeṣẹ́ tó ń pèsè iná mọ̀nàmọ́ná nípìnlẹ̀ Kwara, Ìbàdàn Electricity Distribution Company (IBEDC), ti mú kí ọkùnrin ẹni 30 ọdún kan, Ọlábọ̀sún Isiaka, tó ṣẹ̀ṣẹ̀ parí agùnbánirò rẹ̀ pàdánù ẹ̀mí rẹ̀. Ohun tí Aláròye gbọ́ ni pé wáyà iná tó ti ń mì dirodiro bíi ẹni pé ó fẹ́ẹ́ já bọ́ lágbègbè Yakuba nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara tí ọkùnrin yìí àti àbúrò rẹ̀ ń gbé ni wọ́n ti ń pariwo ẹ̀ sétígbọ̀ọ́ àwọn IBEDC, ṣùgbọ́n tí wọn kò tètè yà sí i. Wáyà tó já lu ara wọn yìí ló sì padà ṣokùnfà bí iná ṣe ṣẹ́ yọ láwọn ilé tó wà nítòsí ibẹ̀, tí Isiaka yìí sì ṣe bẹ́ẹ̀ bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Láàrin aago 4 sí 5 ìdájí ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 7 oṣù kẹrin ọdún yìí ní ìṣẹ̀lẹ̀ búburú tó dá ìbẹ̀rùbojo sílẹ̀ ọ̀hún ládùúgbò náà wáyé. Ọkùnrin kan tó jẹ́ ará àdúgbò ọ̀hún, Ọ̀gbẹ́ni Ṣèyí Adùnbárìn, tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí ní wáyà tó já yìí ti ń fì dirodiro ṣáájú ìgbà náà, léyìí tó túmọ̀ sí pé ìgbàkúùgbà ló lè já lulẹ̀ tí irú nǹkan bẹ́ẹ̀ sì léwu. Ó nítorí ẹ̀ ni wọ́n ṣe lọ́ọ́ fi tó àwọn iléeṣẹ́ IBEDC ńìlọrin létí, ṣùgbọ́n tí wọn kò gbé ìgbésẹ̀ kan lórí rẹ̀. Adùnbárìn ní nígbà tó yá, wáyà tó já yìí ré lu àwọn wáyà míì tó ń lọ káàkiri lórí òpó iná, iná sì bẹ́ sílẹ̀ lójijì. Ní kíákíá ló sọ pé iná yìí ti ràn mọ́ àwọn ilé tó wà nítòsí, tí kálukú àwọn olùgbé ibẹ̀ sì ń sáré kó ìwọ̀nba nǹkan tọ́wọ́ wọn tó láti lè du ẹ̀mí àti dúkìá wọn. Bí iná yẹn ṣe bẹ̀rẹ̀ tó di pé ó ràn mọ́ àwọn ilé tó wà nítòsí ibẹ̀, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í gbìyànjú láti yọ pákó iná tó wà lára ògiri ilé kọ̀ọ̀kan, ìyẹn pákó fuse, kí wọ́n lè dẹ́kun ọṣẹ́ tí iná náà lè ṣe. Gbogbo eléyìí ni wọ́n ń ṣe lọ́wọ́ nígbà tí Ọlábọ̀sún ń múra láti yọ fíùsì tiwọn yìí náà ní iná jó o títí tó fi pàdánù ẹ̀mí ẹ̀. Ọkùnrin tí wọ́n ní iléèwé gbogbonìṣe nípìnlẹ̀ Kwara, ìyẹn Kwara State Polytechnic, ló ti kẹ́kọ̀ọ́ jáde yìí ni wọ́n ṣàpèjúwe ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́mọkùnrin tó ní ọjọ́ ọ̀la tó dáa, àti pé ó ṣẹ̀ṣẹ̀ parí ìsìnrú ìlú táwọn tó bá kàwé gíga jáde máa ń ṣe lóṣù kejìlá ọdún tó kọjá yìí ni. Ó ṣẹ̀ṣẹ̀ parí agùnbánirò rẹ̀ lóṣù kejìlá 2025 ni, ó sì ń ṣiṣẹ́ kára láti ṣọ̀nà bóun yóò ṣe rọ́wọ́ mú. Ọmọkùnrin yẹn ló ń dá bùkátà ara ẹ̀ gbé kí ìṣẹ̀lẹ̀ búburú yìí tóó mú ẹ̀mí ẹ̀ lọ. Bákan náà ni wọ́n sọ pé iná tó gbẹ̀mí Ọlábọ̀sún ṣe àbúrò ẹ̀ tó ń gbé pẹ̀lú ẹ̀ léṣe gidigidi, nítorí lásìkò tó ń gbìyànjú láti sá lọ́wọ́ ewu iná, ó tẹsẹ̀ bọ iná, ó sì di ojú ọgbẹ́ ńlá. Ilé ìwòsàn tó wà nítòsí ni wọ́n sọ pé wọ́n sáré gbé èyí àbúrò lọ níbi tó sì ń gba ìtọ́jú lọ́wọ́ di bá a ṣe ń sọ yìí. Ọ̀gbẹ́ni Adùnbárìn ṣàlàyé síwájú sí i pé wọ́n ti lọ́ọ́ fẹjọ́ ọ̀rọ̀ yìí tó àwọn agbófinró létí ní tẹ̀sán ọlọ́pàá Òkè-Òyì, tí wọ́n sì ti gbé òkú olóògbé lọ sí mọ́ṣúárì kan lágbègbè Ọ̀yún lẹ́yìn táwọn òbí ẹ̀ dé láti Èkó. A ti lọ́ọ́ sọ fáwọn ọlọ́pàá Òkè-Òyì, ṣùgbọ́n ní nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́ tí wọ́n ń gbé òkú lọ sílé ìgbókùú-pamọ́-sí lọ́yùn, a ò tí ì gbọ́ nǹkan kan láti ọ̀dọ̀ àwọn oníṣẹ́ iná mọ̀nàmọ́ná. Nínú ọ̀rọ̀ tiẹ̀, Hasan Hakeem Adékúnlé tí í ṣe agbẹnusọ iléeṣẹ́ panápaná nípìnlẹ̀ Kwara fìdí ẹ̀ múlẹ̀ pé wáyà iná tó lágbára kan ló já lójijì tó sì ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá náà. Wáyà tó ń gbé iná tí iṣẹ́ ẹ̀ lágbára ló já bọ́ lulẹ̀, àwọn òṣìṣẹ́ IBEDC sì ti wáá ṣe lọ́jọ́ túṣídéé ọjọ́ 7 oṣù kẹrin yìí. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo eléyìí náà, àwọn èèyàn àgbègbè náà ń pariwo pé àwọn ń fẹ́ ìdájọ́ òdodo lórí ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n ti ké sáwọn aláṣẹ tọ́rọ̀ kàn àtàwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn láti dìde ìrànwọ́ kí irú àwọn ìṣẹ̀lẹ̀ bíi èyí má ṣe máa wáyé mọ́. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.